Yeah.
Ẹ̀yin bọ́bọ̀.
Babe, ah, àtìgbà tó ti wọlé ní face ẹ ti rí bákan náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ tún fẹ́ já mi lólè.
Sorry, phone mi ring. Hello, app tí àwọn èèyàn ti ń get 3K giveaway yẹn. And now just go to your Google Play Store or App Store now, kó lọ search Carding app. Tó bá dẹ̀ ti register, lo invite code mi Ibro, wọ́n máa fún ẹ ní 3,000 instantly. Tó bá ní àwọn ọ̀rẹ́ ní Ghana gan, o lè sọ fún wọn, wọ́n máa fún ẹ ní 10 Ghana cedis. Alright, thank you.
Plan tí mo ní fún ọ, tó bá mọ̀ ni. Ẹ́.
Ah, kí ló sọ pé ṣe mood ẹ, baby?
Má bàa bọ̀.
Mood mi ò wá okay.
Ah, mood ẹ wá okay, ó dẹ̀ wá.
Mo tún bí bèjì.
Torí fóònù yẹn gan ló jẹ́ kí n wá mọ̀, it's very important to me.
Àwọn lè.
Ah, okay, fóònù tí mo fẹ́ rà fún ẹ tí mo promise ẹ is very important to you.
Yes.
Ọmọ
Àṣé mi wá wá important sí ẹ ni?
Ẹ̀yin bọ́bọ̀.
Tí ẹ fi gbogbo yẹn lẹ́nu, owó náà wá important, but fóònù yẹn gangan ló gbé mi wá because mood mi ò wá okay.
Ok, mo ti gbọ́.
Àwọn òkè bóyá o rò pé bá mi ò ra fóònù yẹn lóòótọ́, òun ní nà.
Ẹ máa wo bí wàhálà wà o.
Òun ní nà. Mo ra fóònù fún ẹ náà, do you think I will be lying?
Ẹnu pọ̀.
Òye pé glass ẹ̀yìn ẹ̀ gan smooth.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Fóònù tó ṣe rà lélẹ̀.
Ah, tí mo promise ẹ kí màá rà fún ẹ náà, iPhone.
Táwọn àbúyé ibẹ̀.
Ṣé XR làwọn ẹgbẹ́ mi ń lò ní? This is XR na.
Ó tún ti zẹ o.
Ah, ṣé XR ò dání?
Ẹ̀wọ̀n ẹ̀ nìyí.
Fóònù lè lò sí level mi na. Wọ́n ṣàbọ̀ bá mi get bóyá bíi 15 àbí 16. Tó bá tẹ̀ fẹ́ parí ẹ̀kọ́, kó get 17 fún mi. Tó pọ̀ jù ni.
Ọ̀fẹ́ jèrè.
Kí ni level ẹ, baby?
Ta ni ẹ?
Fóònù lè ayé ò ló mọ̀ náà.
Àní kí ni level ẹ?
Àmàjìrí alájọ. Olè ọ̀fọ́n àmàjìrí.
Ṣé torí kan tí mo ṣe wá wá lélẹ̀ tí mood mi ò dẹ̀ wá okay?
Mood ẹ ò wá okay.
Àfikún wà ní kò fi láyé pé tó wáyé rí.
Ìgbà tó mọ̀ pé mood ẹ ò wá okay, wàá dẹ̀ ti dúró sílé náà.
Ó lè ní gbogbo
Torí fóònù yẹn ló jẹ́ kí n wá mi mọ̀ pé XR náà ló máa bọ̀, kò sí wàhálà, màá manage ẹ̀.
Ẹ ní sùúrù náà.
Ìyanu ti zẹ o. Ó tún ti zẹ.
Kò wá yẹ kó mú lọ náà nígbà
Má fọwọ́ kàn mí. Ah.
Má fọwọ́ kàn ẹ́, fóònù èmi fẹ́ gbà náà, ta ló fẹ́ fọwọ́ kàn ẹ́?
Èmi àárẹ̀
O appreciate XR. Tí máa ra 15 Pro Max ẹ, ta ló mọ̀ bóyá máa appreciate ẹ?
Níṣà tí ní màá lò bẹ́ẹ̀, màá gbà bẹ́ẹ̀.
Wàá gbà bẹ́ẹ̀.
Mo I was expecting like 15 or 16.
Section ìpè láwà báyìí.
Pé mo mọ̀ pé o lè tí ì ra 17 yẹn fún mi.
You expect like 15 or 16.
Ọmọ tó bá ta fèlèfèlè máa gbé.
Ẹ bá ṣé wàá fẹ́ gba fóònù máa lọ bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ rí wèrè.
Má worry, màá get back.
Wàá nà wàá máa get back síta ni, bá a mú fóònù ọwọ́ ẹ.
You want to see crazy.
Sílẹ̀ náà ṣàtìyàn fún mi tí ní màmá ní.
Bá a mú fóònù jọ, wàá manage kí ni ṣọ́ṣọ́? Ah, ah.
Are you whining yourself?
Ṣé mo sọ pé kì í ṣe level ẹ̀, kì í ṣe standard yẹn náà?
Ah, calm down, ní sùúrù. Mo kò mọ̀ sọ pé I was expecting like 15 or 16. Mo mọ̀ tó dé bá mi get ilé náà yẹn, máa manage ẹ wo.
Kò yẹ kó tẹnu ẹ jáde wípé wàá máa, ta ló mọ̀ bóyá màá máa ní fóònù lẹ́jọ́. Mo rò kàn ṣépè fẹ́lẹ̀.
Wèrè ti ṣẹlẹ̀.
Ìyí fóònù ò ní kankan àti nígbà ká tẹ̀ tí support ẹ̀ ká fún ẹ ní XR, ló sọ pé is it a phone?
Lọ kọ́ṣẹ́.
Ṣé torí ẹ̀ lóye wá ń gbá mi lọ́wọ́?
Kí ni kí ló tí mo ṣe gbẹ́ ẹ lọ́wọ́?
Ṣé ẹ̀ mú wọ̀nà máa manage
Mi ì lè fún ẹ. Ìwọ tó appreciate XR, ṣé wọ́n ló máa appreciate 15 Pro Max àbí 17 Pro Max? Kí ló ń bá mi sọ náà? Àbúrò kò easy láti máa ra fóònù.
Ṣé wo nǹkan tó lè ṣe yìí dá? Ṣó dáa? Wò tí máa ń bínú lọ síbẹ̀, ó ti tán láàrin màá ti ẹnìyẹn o.
Ilẹ̀kùn nìyẹn.
Gbèdé dé, mo gbé o.
Ilẹ̀kùn nìyẹn. Handle wà ń bẹ̀.
Ẹyẹ ni.
So o expect mi pé kí n máa lọ.
Ẹ wálẹ̀.
Àwọn kan mi lára ẹni parọ́ fún ọmọ yá mi. Wọ́n fojú burúkú mi o.
So okay.
Ìdè.
Mo rí ọkàn ẹgbẹ́
Ah, kí n fẹ́ àwọn aláìmoore, mi ò fẹ́ nínú life mi. This is new year.
Ṣé mi ò mọ ní mo kàn sọ nǹkan tí mo expect ni nà.
Ní ṣó ń ta. Nǹkan tó expect. Nǹkan tí wọ́n lè afford, o dẹ̀ expect yẹ.
Like 15 or
Ògùn máa pa ẹni, ta ni ẹ?
Ṣé
Ní ṣó ń ta. Bọ́tà!
Ìsìnkú rẹ ò ní ṣoríire.